One of the things that I discussed with my husband, Bobo, I don't know. I know I'm not barren, but I know that there's been speculations, there's been this, there's been that. I heard him speak and it was different. He said, child, Ṣọlọ́run máa ń dá àgàn. Ṣọlọ́run dìídì dá àgàn. I saw one comment where somebody said,
Hello everyone, good morning, good afternoon and good evening from wherever you're watching from. This is your lady Bosesta, the founder of Bosesta Hear Say. Please, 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 I'm begging you to please subscribe to my YouTube channel, Bosesta Hear Say, like my videos, comment, follow me, and please watch the video to the end, please.
I don't blame you. I blame your husband. Me, will I marry somebody that has wasted our youthful age, destroyed our womb? I think maybe because of that abortion that I've done, I'm that woman that I can cry in the place of prayer, which I saw.
Very
No, not expensive now. The emotional trauma, the pain, the sometimes when I remember those, if I wear, sometimes I, you know that there are times that your tummy is just protruding, and then you now start seeing comment that, what am I seeing?
trauma.
Am I seeing where is that a baby bump? Is that?
Oh my God.
Please stop it already.
Instagram
You don't know what people are going through. You don't know how it makes people feel. At some point, I almost stopped posting babies on my page because of they are praying for me. Oh, next year, by this time next year, you will carry your babies.
Biola is your turn.
Is your baby that's your is your baby that I'm waiting for? Is your clinical? When Aunt Biola have babies like this, I will be all over.
I will come and be doing
I can't be afraid of marriage that people are doing and they are successful. How much more me and they are happy.
and they're happy.
So I will comfort myself like nothing happened.
Yeah. Yes, I mean your smile. We don't know
We still come out to smile. That's why I tell people, these bullies online, stop bullying people. You have no idea what people are going through that they don't come out to share with you.
what you are going through.
The last 2 years for me has been a lot.
You see pictures.
To encourage women, I'm going to tell people so that they know that there is a way out.
Wow.
Don't sit there and wallow in self-pity and cry.
And just cry.
It can get to you. I think with the whole process, I think we did the surrogacy like 5 times.
Five. Wow.
Yeah.
5 times. 1, 2, 3, 4, 5.
The first one with one. One of the things.
So that's Biola's voice you've heard there. It's just an excerpt from a video she did. You can check her channel way back over a year ago. Yes, it was a program, Talk to B, but was one lady, young, young lady, interviewing her. And immediately after that video, you find the same lady interviewed her husband. So please, everything about Biola is almost like a plain book. She has spoken about her life, about her struggle, and all of that. Now, back to what is going on. When Biola broke this news 2 days ago that her marriage has crashed for the past 14 months, wishing her husband a happy birthday, that she has to live to live, you know. Of course, people, we were shocked. It wasn't expected. There was no hint. And we have to say kudos to both of them, you know, after being apart for 14 months and just coming out to talk about it now. I think they deserve the fact that they are a celebrity couple and they've kept it for that long. It's commendable. Okay, now I'm going to just focus on the topic for this video, which says surrogacy, the gains and the pains or the shame. If you've not listened to a certain woman who was on TikTok, please go to our previous video. You're going to see it there, where one woman came on a live show on TikTok, blazing at all cylinders, saying Biola doesn't have eggs, that she's barren, and that when she knows that she's barren, why did she decide to get married? And that, yes, the husband agreed to surrogacy, but that she also wanted another surrogacy to have a second child, but the man was not cooperating. That Biola has boyfriends. My people. Now, whoever that woman is, we don't know who she is. Though Biola's sister-in-law, Honorable Funlola Akinrinde, Has made an episode. We are going to talk about that in a different video. I just want us to focus on surrogacy. Share our African women. A lot of us are educated and still not educated at the same time. But I understand that when it comes to changes, while some of us are worlds apart, let's give kudos to those who are in that field of medicine, gynae, and all of that. They know more than we do, right? Okay, now, from that gynae, medical people, nurses, doctors, to us who are educated but not in that field, right? We are open enough to know that, okay, this is the process, this is what it involves, and all of that. Perhaps some of us have done it before, maybe, or we have people who have done it before, maybe, or we watch documentaries, we watch how people talk about their experiences, maybe. And on the other side of the ladder, we have people who have no idea that there's anything called surrogacy. So ṣé ti rí pé we are all at different levels of understanding of this surrogacy thing. Please, you need to watch videos on YouTube, just the way you watch Gist and Aproko. Go and watch a lot of surrogacy cases on YouTube. You get enlightened a lot. Mo dẹ̀ wish pé bóyá àwọn kan tó wà ní field yẹn máa lè ṣe é, kó tún ṣe láwọn èdè Yorùbá, kó ṣe ní Igbo, kó ṣe láwùsá àtàwọn èdè tó kù tó kù, so that we can be enlightened, at least to a large extent, on what surrogacy is. Surrogacy, in my own layman's terms, simply means a woman who wants a baby, but for whatever reason, whatever factor, maybe age, maybe infertility, maybe the fact that I just don't want to birth my baby through my own body, decides to get like an assistance through a legal, verifiable, certified professional, yeah, who medical professional who will now be like in the middle to say, okay, let's run you test and see, let's explore options that are open to us. So when they do that, of course, the woman will be put through a lot. Ṣé gbogbo àṣẹ máa ń sọ online, ó máa ń dùn gan, but the anxiety, they want to remove your egg, the best time to remove your egg, ovulation, well, to check your egg if they are okay, how to do this and that, all their check-ins and all of that. Then they will get another woman who they run tests for to check if she's able to carry a baby with little or no risk. So possibly the woman is confirmed to be fertile, to be okay to carry a baby and all of those things, and doesn't have maybe terminal diseases or something. Okay, so mama, your egg here from the woman who wants a baby to a woman who wants to carry a baby. That woman will carry it to term with signed agreements, with signed agreement of legal backing. Eléyìí ò ń ṣe pé wọ́n jí ọmọ o, pé báwọn kan ṣe máa ń lọ ṣe baby clinic yẹn o. This is a legally binding decision that has the legal backing of a law person. So once the pregnancy now comes to term, yeah, the woman will born the baby and they will now hand over the baby to the mother. Now, whether they want to see each other or not is an agreement that they have to reach. Sometimes, for example, Biola could decide that, no, I don't want to see the woman that birthed the baby. She just carries her baby and that's the end of the agreement. And if done in this way that I've said, as at now, kò sí Jupiter kankan tó lè gbọmọ lọ́wọ́ Biola. Because if it's in that surrogacy context too, tí mo explain nsìn, Biola is the biological mother of that child. Àfi tó bá jẹ́ wípé àwọn tó máa ń yí surrogacy tó máa ń flip at the other side tó máa lọ ra ọmọ. But in this process, it is the eggs are ours. It is legally binding. It is medically certified. And so she's fine. The only difference is that the eggs did not got fertilized by sperm in her tummy. And I missed the part as well, sorry. Biola's eggs and her husband's sperm, yeah, into the surrogate mother. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ? Okay. Now, so the child is for both of them. It is Biola's eggs and Mr. Oluseyi's Sperm ló germinate sínú ikùn surrogate mother tó fi bímọ. Ẹ̀yin tẹ́ bá wà in the medical field, ẹ jọ̀ọ́, ẹ enlighten wa. We want to learn. Yes, I have some knowledge, but I know the knowledge is still vast because they are still going through a lot of research into surrogacy. So if Biola has really gone through this surrogacy, kò sí Jupiter kankan tó lè gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀, and nobody has the right to call her barren. So that woman that spoke, a sì máa wá tún gé wẹ́lẹ́wẹ́lẹ́, tá máa analyze nǹkan tí woman yẹn sọ. You didn't speak well. You spoke from the point of ignorance. For you to say Biola is barren. What if Biola was not strong enough at that time to come out to say, "Ọmọ yìí o, surrogacy ni mo fi bí"? Now you guys would have used this same thing to hunt her now. Would have been like, "Ah, okay, surrogacy," to a lot of people, to somebody like us. Shanana. Ẹni bímọ bímọ ni, ẹni tọmọ ẹ bá sọnù tó bá ń wá ẹ̀hẹ́n lọ́wọ́ lé Bíọ́lá bóyá ọmọ ẹ ló sọnù. But she was bold enough to say, she wanted to say it out so that nobody will blackmail her, because she knows the kind of work she does. A lot of people get away with a lot of things, especially private people, people that they are not in the limelight. They do their things quietly and they move on. But you see, the moment you're an actor, celebrity, influencer, known face, omo, your business becomes everybody's business. Honestly. And that's the life they've chosen to live. We don't apologize to anyone. So this talk of surrogacy ni could be through natural birth. This is 2025. People should just shush it. They should just zip it up. How can an educated mind, yeah, now say she's not fertile? Kí ló tó ṣe marry? According to what I just played for you now, she said it there that òun ò barren, but that fertility issue is something she has. And the man said it's okay, it's fine. So she never deceived him. And they explored options. She said she tried IVF severally, I think about, is it 5 or 7, and it didn't work. That even the surrogacy, bóyá ẹlẹ́ẹ̀kẹrin àbí ẹlẹ́ẹ̀karùn-ún ló work. So what else do you want her to do? This is modern times. And Biola has worked, she has her money. Those procedures are not cheap. They are not cheap. Tó bá ní kóun fún gbogbo procedures IVF márùn-ún tí ò work àti surrogacy mẹ́rin tí ò work, tó bá join ẹ̀ papọ̀, ṣé wọn kó máa kọ́ neat bungalow? Á lè ra mọ́tò. But kábíyèsí Ọlọ́run. It's just that, you know what God has given some of us very freely. Ẹlòmíì báyìí kọ́ má ti yọ gbòòlà tí báyìí oyún ni. Tó bá gbóòórùn gbòòlà báyìí gan, oyún ti wọ ara ẹ̀. Kábíyèsí Ọlọ́run. Bẹ́ẹ̀ kẹ́ ẹlòmíì, á fẹ́ máa bèèrè lọ́wọ́ Ọlọ́run pé àbúrò mi tún wà tí kìíní ń gbà wọ èèyàn lára ni tóun ò mọ̀ ni. So what you find easy, don't mock other people who are finding it difficult. It's witchcraft. That's the best way I can describe it. Kéèyàn máa fi oyún kó máa fi ọmọ máa búyàn ní ayé tá a wà yìí, bí táyé ṣe gbẹgẹ́dẹ́ yìí. Ní tó jẹ́ pé báwọn Yorùbá ṣe máa ń sọ, ọmọ mẹ́wàá ọ̀tọ̀ lọ́hún lù pa ní ìṣẹ́jú kan. I don't understand. It's our level of ignorance. And not that we don't know, we just decide to be wicked, to be mean, and to practice witchcraft at its peak. Pé o màmá máa fi ọmọ bú, ó barren, ó ní boyfriend, ó ṣe kinní kan. Who are you? Are you the third person in that marriage? Like I said, àwa ṣe yẹn lọ́tọ̀. But now talking about surrogacy, Biola, according to what you told us, you've done the right thing. The product of the marriage is that child. Ìwọ ló mọ tójú ẹ rí, ìwọ ló mọ iye abẹ́rẹ́ tó ń gún ẹ kó tó yọ ẹ̀gì ẹ, ìwọ ló mọ emotional trauma tó ní, ìwọ ló mọ gbogbo prayer tó ṣe nígbà surrogate mother bẹ́ẹ̀ gbóyún tí gbogbo ẹ fi come into process. It is your bundle of joy. So you have won, you've not lost. Let the world call you any name they want to call you. That's their business. You are not a barren woman. You are not barren. The world loves you. I don't care whatever it is tó wá ṣe láàrin wa àtọkọ ẹ o. Kìíní kan, nobody is perfect. But like I always say, ẹni tó bá ti gbélé ayé for many decades, tó ti rí oríṣiríṣi, wàá mọ̀ wípé sometimes two good people may not make a good marriage.
So kí wàá ní big deal? Ẹ jọ̀ọ́, ẹ fi Bíọ́lá lẹ̀.
Kí ni contribution Dr. Dalemosu sígbésí ayé àwọn tó ń ṣe rere? Kí ni ìyàtọ̀ Dr. Dalemosu àti Gistlover? Kí ni ìyàtọ̀ àwọn méjèèjì? Ọmọ elénìyàn, kí ni ìyàtọ̀ Dalemosu? Aṣáyé tiẹ̀ ti bàjẹ́ láti last year. Ìtorí ẹ̀ ló ṣe wá ní January tóun àtolórí burúkú yẹn jọ ń fọ̀rọ̀ mi pa mí dín. Ṣé bẹ́mi náà ń ṣe program? Ṣé bí mo interview èèyàn? Ọjọ́ wo lẹ ti gbọ́ orúkọ Dr. Dalemosu lẹ́nu mi? Ọjọ́ wo lèmi ti wá dá yẹ̀yẹ́ sílẹ̀? Ọjọ́ wo lèmi ti wá subject ẹ̀ sí ridicule? Mo rántí pé nǹkan ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀ sí Zazu àtìyàwó ẹ̀, Dr. Dalemosu ti sáré gbórí wọlé. Yorùbá, ṣáwọn olóore ti yín nìyẹn? Mo ní àwọn tẹ̀yìn ń pọ́nlé nìyẹn. Adùfẹ́, by the time tí bá máa finish pẹ̀lú ẹ̀, wàá mọ̀ pé ayé ń ṣe ẹ́ ní gidi. Ogun ní ṣi ni mú, èpè kì í ṣìyàn jà. Tó bá jẹ́ pé nígbà tí Dr. Dalemosu gbé èmi wá sórí olórí burúkú program ẹ̀, tóun àtẹni tó gbé wájọ máa ṣòfò ọmọ dànù, tó bá jẹ́ pé èmi náà mo lọ gbé ọkọ ẹ̀ wá àbí àwọn ẹbí ọkọ ẹ̀, kẹ́mi náà wá interview wọn, gbogbo bó ṣe máa treat ẹni tó pè lọ́kọ ẹ̀ lẹ́yìn tó jọra ọmọ. Ẹni Lizzy ò dá o, yéè, Lizzy ni o, Lizzy ni o. Mo rí i pé ẹ̀yin Yorùbá, àwọn tó ń ba ayé èèyàn jẹ́, ẹ ti zone wọn síbì kan, ẹ dẹ̀ ti fún wọn ní certificate, ìwọ gbà máa bà tèèyàn jẹ́ lọ. Mo rí i pé kì í ṣe gbogbo Yorùbá o, ẹ̀yin kan ẹ ti zone àwọn kan sínú ilẹ̀ Yorùbá pé kán máa bà tèèyàn jẹ́, kán máa subject àwọn èèyàn. Nígbà tó wá dá mi dí ọ̀rọ̀ tèmi lẹ̀ ní January, kó jẹ́ pé èmi náà wá lọ gbé bàbá ọmọ tó lọ rà wá, kájọ wá bẹ̀rẹ̀ ẹ̀sìn títí ẹ̀ náà, torí pé wọ́n ní gbà fún múrí ni gbà fún gbàdà. Ará Èkó tí ò fi búrẹ́dì ránṣẹ́ kó má retí gàrí lọ́wọ́ ará oko. The only thing I'm preaching here is say no to cyberbully. Do not subject people into public ridicule. I didn't ask for too much. Live and let live. Nǹkan tí mo béèrè nìyẹn o. Òun wá ní January nsìn, òun àtolórí burúkú tọ́jọ́ máa ṣòfò ọmọ papọ̀, tọ́mọ wọn jọ máa fò ṣánlẹ̀ kú dànù. Mo ń bọ̀ wá fún yín lálẹ́ yìí o. Ogun ní ṣi ni mú, èpè kì í ṣìyàn jà. Tí n bá ti wọ èpè, èpè ò lè jẹ́ tèmi, kò lè jẹ́ tọmọ mi. Gbọgbọgbọ báyìí lọ́wọ́ yọjú orí lọ, mo wọn máa yọjú yín lọ ní gbogbo ọ̀nà. Àdàbíjà ó jèpè, àdàbí ó jà ó jèpè. Kán bá mi bè lọ́wọ́ Dr. Dalemosu, kán bá mi bè lọ́wọ́ ẹ̀ wípé báwo ló ṣe máa feel kí Lizzy náà wá lọ grant interview fún ọkọ ẹ̀ tọ́jọ́ ọmọ. Ṣe rí i pé ọ̀rọ̀ lé ní ìtàn lọ́la ni? Kò sẹ́ni tí ò ní ràdánwò nu ayé. Ẹni tàdánwò bá kanjú sí, ẹ jẹ́ ká gbárùkù tì í. Ìwọ̀nba oore tá a bá lè ṣe, ẹja ṣe é. Ẹ má jẹ́ ká rí ìṣubú ọmọlàkejì wa bí avenue àti máa gba owó àbí àti sọ. Kẹ wá gbé síta pé fi ń ṣẹ̀sín. Ò bá mọ bó ṣe ń rí, ò bá mọ bó ṣe ń rí. Sórí gbogbo yín tẹ̀ ń ṣèkà, tẹ̀ ń ṣèkà, ení ẹ̀ bímọ, ẹlẹ́ẹ̀kejì ọ̀pọ̀lọpọ̀ yín ò níṣẹ́ lọ́wọ́, ẹ̀ ń tọrọ bárà ni. Ẹlẹ́ẹ̀kẹta, bẹ́ẹ̀ bá pààyàn, bẹ́ẹ̀ bá lọ wá ẹni tó ti sick kẹ́ fi tọrọ bárà, ẹ̀ lè jẹun.
Kò sí kankan nu yín tó níṣẹ́ lọ́wọ́ débi pé ẹ ní làákàyè. Àti ẹ sábọ̀dù náà àbí wọ́n sọ wọ́n lẹ́sàbọ̀ sọ pé nígbà tí gbogbo ọmọ òun bá kú kóun tó dákẹ́ á dẹ̀ mọ sàrí àwọn ọmọ ẹ̀.
Hello everyone, good morning, good afternoon, and good evening from wherever you're watching from. This is your lady Bosesta, the founder of Bosesta Hear Say. Please, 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 I'm begging you to please subscribe to my YouTube channel, Bosesta Hear Say, like my videos, comment, follow me, and please watch the video to the end. Please.
Mo detest ẹ. Mo rí nǹkan tó ṣe fún mi ní January. Ó rí pé mi ò sọ̀rọ̀. Mi ò sọ̀rọ̀ torí pé nígbà tí mo gbá research, wọ́n jẹ́ kó yé mi pé ìwọ gan ò gbádùn ilé ayé, o ò dẹ̀ lè rí ilé ayé gbádùn. Mo rí ohun tó ṣe fún mi ní January. Ṣo mọ̀ pé January yẹn, ṣo mọ̀ wípé à ń wo ọdún kan gẹ́rẹ́gẹ́? I remember it's around ọjọ́ tó ṣàpé ọdún kan gẹ́rẹ́gẹ́ tọ́rọ̀ ọdún màtá ṣẹlẹ̀ ló ṣe nǹkan yẹn fún mi. Kò dẹ̀ síran Yorùbá kankan tó jáde tó condemn ẹ̀. Àbí? O dẹ̀ pé mi náà ní platform, o mọ̀ pé mi náà máa interview èèyàn, o mọ̀ pé mi náà lè lọ gbé ọkọ ẹ̀ tẹjọ ra ọmọ, mo lè lọ gbé wá. Mo dẹ̀ mọ family bọ̀bọ́ yẹn kan, gbogbo aburú tán ló ṣe fún bọ̀bọ́ yẹn ó wà lọ́wọ́ mi. Nítorí kémi náà wá fi ṣe program, torí pé mi ò dàbí ìwọ. A ní pé ṣé orí bí lẹ ti máa gbọ́n sẹ́ẹ̀? Ibi lẹ ti máa gbọ́n. Ibi lẹ ti máa gbọ́n. Ibi lẹ ti máa gbọ́n. Now, jẹ́ pé mi ò tẹ ọrùn àwọn TVC, orí TVC ni Bísí ò bá ti jáde, bá ó ti bà ọ̀dọ̀ TVC jẹ́. Ṣé ẹ rí èyí eyín ejò? Ìjẹ́ tí yẹn bá máa gba nọ́mbà ẹ̀, á sùn dẹ̀ǹdẹ̀kún. Ṣé ẹ rí ohun tó mú sálọ ọ̀dọ̀ eyín ejò? Ìwọ̀nba ìtàn ló gbé ewúrẹ́ àbí búrẹ́dì àbẹ́dìyẹ tí wọ́n ní wọ́n fún ní pardon. Ìwọ̀nba èrò tó lọ bẹ̀, ṣó ti eyín? Òun ló fi sáré lọ ṣe orí burúkú tó ṣe fúnra ara ẹ̀. Ṣé mi ló wá ṣẹ̀? Ẹjọ́ ṣé èmi náà rọ̀bọ ẹ̀pọ̀n fún? Ká ṣáà máa ṣe dáadáa, jẹ́jẹ́ wa la jókòó. Yorùbá òun pẹ́ gbàgbé nǹkan. People tend to forget things easily. That is why I used to remind them there. Ah ah. Kódà ló bá gbede ńjọ́ kan, ó là lọ ṣe land grabbing.
I just witnessed something that really scared me now. Something that really, really got me very, very scared. On this app, I have seen a lot of things. But èyí tí mo tún witness lálẹ́, ó ṣẹ̀rù bà mí. Ó ṣẹ̀rù bà mí torí wípé mo realize pé you can just be somewhere doing your thing, trying to put smiles on people's faces, and there would be people plotting evil against you. There will be people praying for your downfall. There will be people praying that one day they hear bad news about you. So yes, yesterday we all saw Biola Adebayo's post, how she came out to let us know that she and her husband were separated. She never said they were divorced. She said they had been separated for a while. And from that post, you could see that this lady was not really, really cool with it. You could see that if she could turn back the hands of time, she would do anything to salvage that marriage. You could see that this woman wasn't really happy even announcing it. You can see she never said anything bad about the guy. She never even told us the reason. She just made us know that they are no longer together, or they've not been together for a while, which a lot of us came out to address. It's public opinion. We would say what is on our mind. Then this morning I woke up and I saw this post that really, really struck me. I'm going to attach that post here so that you guys will know what I'm making reference to. So when I saw that post, first thing that came to my mind was, even if this woman is Biola's ex-husband's family member, is it okay for her to come out to say all of these things? Who asked her? Did the guy send her out to come and speak against Abiola? Those were the questions on my mind. Like, even if she's the guy's sister, is she supposed to come and say this? Why? Who asked her for all of this information? Nobody did. She said a lot of these things, and as a girl's girl, I felt really bad for Biola. Like, how more? Which kind of sister-in-law be this? Was she expecting them to break up before? Was she never in support of that marriage? Those were the questions that were in my head. But I just kept that screenshot, and then this evening, I was going through this app and I saw one of my sisters on a live program. I knew that they were deliberating on something. So I heard Biola Adebayo and I was really interested. So I asked them to please let me know what was happening, because You know, now I love Biola, and me, I don't see anything wrong in the post that she made yesterday, because as long as she didn't see anything bad about the guy, me, anything wrong nípa ẹ̀. So yes, they decided to let me understand what happened. So they played the live for me. You know, the same live, but it happened earlier. So they played it to me. So apparently, while they were deliberating on this Biola's issue, a lady came up and said that she had a lot of things to say about Biola. This woman said a lot of demeaning things. Omo, I fear my gender o. Àwọn nǹkan tí woman yẹn sọ nípa Biola lálẹ́, come on now. Until wherever you are, you did wrong. I don't think that it's okay for you to come out to divulge all of those information. Who sent you? Who are you? Even if you are a part of their family, come on now. As a woman, ṣé ẹ mọ̀ pé ṣé ẹ fi gbogbo information yẹn necessary nípa Biola ṣá? Talking about her surrogacy journey, talking about the fact that kò lẹ́yìn mọ́, àwọn ọkọ ẹ̀, ọkọ ẹ̀ fẹ́ ṣe surrogacy lẹ́lẹ́kejì, ọkọ ẹ̀ wá agree nígbà tó mọ̀ pé òun ò lè bímọ, kí ló dé tó lọ marry? Come on, ṣé ilẹ̀ ń fúnyàn lọ́mọ ni? Who are you to talk down on your fellow woman? Who are you to even talk about her ability to have children? Ha! Part yẹn, I'm not supposed to say it so that I will not look like the bearer of bad news. But come on, auntie. Ah, part yẹn ló bí mi nínú jù o. Ṣé ilẹ̀ ń ṣọmọ ni? I know a lot of people that can even carry children, but they chose to go for surrogacy. Surrogacy! Bíọ́lá ló lọ́mọ ẹ. Ẹ mọ̀ pé òun ló lẹ́yìn ni. Àbí kẹ́ ẹ lọ get facts right, kẹ́ ẹ lọ get ara yín educated. Maybe you go back to school or go read a novel, go read something about surrogacy. She owns her child. That's her child. This woman was talking down on her, saying, hey, Biola cheats. Ká má máa rò pé torí pé Biola ó look nice on social media because she does a lot of nice things. Ká má rò pé perfect. She's not perfect in her marriage. She doesn't do this. She doesn't do that. Saying a lot of demeaning things about that lady. Abba, even if you are the guy's family member, please, did this send you out to say all of those things? Did this guy ask you to come and divulge all of this information about his wife? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n rán yín? Kí ló dé tó yẹ pé tí ọkùnrin tó bá fẹ́ bá obìnrin jà, obìnrin ẹgbẹ́ ẹ̀ ló máa rán? Kí ló dé tó yẹ pé tí any situation bá ṣẹlẹ̀, àwa obìnrin náà la máa ń sáré stand up against our fellow gender? Why is it that it is always easy for us to talk down on our fellow women? Kí ló ṣẹlẹ̀? When is all of this going to stop? I don't think it's okay for you to sit down somewhere and be talking down on your fellow woman. Abiola never said anything bad about her ex-husband yesterday. She never even told us anything that happened. She just made us know that they've been separated for a while. And I don't think that anything was bad about that write-up. But come on, you came out here today to come and say all of those things about this woman. I don't think she deserves it. Then you know what that got me upset? When she now noticed that people were not buying all of that information, that the people on that live program were not cool with what she was trying to say, they tackled her. This woman dropped. Then she requested again, came back and said, "Ha, àbúrò òun ti kó bá òun o, àbúrò òun ni ó lo fóònù òun tó ń sọ̀rọ̀ o." Sorry, it was the same voice. It was the same voice. This woman was trying to change it for people, saying, "Ah, no, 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 no. Ah, ẹ gbà òun, àbúrò òun ti kó bá òun, òun kàn receive call. Àwọn èèyàn kan sọ pé kí ló ń ṣe lórí social media tó ń sọ̀rọ̀ nípa Bíọ́lá, àbúrò òun ni ò ṣẹ̀ṣẹ̀ gbá létí tán gan ni. Ó yá ṣó wa lábúrò ẹ̀ tó gbá létí ó di gbẹ̀." Ó dà pa need police station lórí social media. Ọlọ́pàá tẹ máa máa san fine tó máa máa arrest yín on social media nípa àwọn nǹkan tẹ bá sọ. Because now that you've come out to say all of those things about her and you're not taking it back, trying to lie that is your younger sister, how do you feel? I hope that the person that sent you is actually proud of you and happy. Are you proud of yourself? Do you feel great for saying all of those things? Omo, another fear unlocked. Mo tún ti ní another reason láti fear gender mi. Ah, I am still sending love and light to Abiola Adebayo. I'm praying for you. I pray that God gives you all of the strength that you need, because this whole thing is stressful to me. Because since yesterday, I've not seen any man come out to say anything bad about Biola. It's been women. Àwa obìnrin náà ní ọ̀tá ara wa. Àwa náà la máa ń rí loopholes nípa ara wa. Ha! I just want to pray for us women. And I want to pray for everybody. I pray that anybody that is sitting down somewhere waiting for your downfall, God Almighty will help you visit them, give them work so that they will be busy. Because it is only a jobless and lazy person that sits down somewhere wishing bad on somebody else. Kai, ah, I fear my gender again and again.